Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ bá fi ń gbọ́ wa. Ǹjẹ́ ẹ ti gbọ́, ṣé ẹ ti rí i wípé bàbá Tinubu ti wá lọ fa jọ̀gbọ̀dì báyìí? Jọ̀gbọ̀dì ti wá fagbó náà. Yorùbá ní pé tó èèyàn bá fa gbùrù, gbùrù á fagbó. Nǹkan tí bàbá Tinubu ti wá fà báyìí, ó ti wá kọjá nǹkan tágbára mọ́ ká. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Yorùbá Nation, a kú oríire o, a kú oríire, nítorí pé a ti jáwé olúborí, a ti jáwé olúborí. Ó yẹ kó ti máa pọ̀ létí yín o. A ti jáwé olúborí. Bẹ́ẹ̀ ni ìdí tí mo fi sọ pé tí bàbá Tinubu fà, ṣé ẹ mọ̀ wípé àwọn Fúlàní gan ti change ẹ̀ fún bàbá báyìí o? Wọ́n ní bàbá bó kú ló kù, àwọn ò ṣe One Nigeria mọ́. Wọ́n ní kí bàbá yá tètè cancel One Nigeria, pé kò sí tó kan àwọn pẹ̀lú One Nigeria mọ́. Kí dẹ̀ ló fà á? Látàrí àwọn ọmọ wọn tí wọ́n kó lọ ilé ẹjọ́, látàrí àwọn ọmọ wọn tí wọ́n kó lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn politician ti ń rawọ́ ẹ̀bẹ̀ o, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ti ń bẹ̀bẹ̀ pé káwọn Fúlàní dákun, pé àwọn ò mọ̀ pé ibi tó máa já sí rèé. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wọn tí wọ́n kó, èyí tí ìjọba ní kó lọ máa wá 10 10 million naira each, tó ní kó lọ máa wá 10 10 million naira each wá fún àwọn ọmọ tí ò sì ju ọmọ ọdún 15 lọ. Now, ìgbà táwọn Fúlàní jáde tó ti wèrè bọlẹ̀, kíá ni a gbọ́ wípé bàbá gan tún ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ má jẹ́ kí kinní ìdíjà. Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run tó ti ń gbèjà ọmọ Yorùbá, Ọlọ́run ò lè fi wá sílẹ̀ láéláé, nítorí ó máa make sure pé òun gbèjà wa délẹ̀ ni. Ìyẹn nìkan kọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tó bá ti dórí pé kí àwọn èèyàn wà talented, Yorùbá ni. Tó bá dórí pé kí èèyàn ní ọpọlọ, ṣé ní ti ìwé ni, Yorùbá ni. Yorùbá ni. Ẹgbẹ́ wo tó bá jẹ́ pé nínú kéèyàn fakọyọ láàrin ẹgbẹ́, Yorùbá ni. Ká má tí wàá sọ pé láàrin àwọn ẹ̀yà. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ẹ mọ arábìnrin kan, ìyẹn Kẹ́mi, ìyẹn Sister Kẹ́mi, èyí tí ó win ní United Kingdom? Bẹ́ẹ̀ ni, tó win ní UK. Ṣé ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá di gòbè, ó ti dèṣù báyìí, torí àwọn ọmọ Ìgbò náà ti ń para, wọ́n ti ń bínú, wọ́n ti ń sọ pé ṣé gbogbo ẹ̀ ṣe wá jẹ́ lórí Yorùbá, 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 Yorùbá ni nìkan ni? Ṣé Yorùbá nìkan ni? Débi pé àwọn Ìgbò gan ti wá ń ṣépè báyìí, ó ti di wèrè báyìí o, nítorí wọ́n ti ní ó ṣe wá jẹ́ pé gbogbo nǹkan bí ẹ̀yẹ, gbogbo nǹkan bí iye ṣe jẹ́ pọ́dọ̀ Yorùbá nìkan ló máa ń kú sí. Ṣé ká tó sọ pé wọ́n tún ń jowú wa ni, àbí kí ni ká pe eléyìí? Ṣé ká tó sọ pé wọ́n tún ń jowú wa ni? Àhá, ṣe bẹ́ẹ̀ yìí náà nílé Biafra yín, gbogbo àwọn ọmọ yín kẹ̀dẹ̀ lẹ ti kó sídìí jàgídíjàgan tán. Iyì kan náà ń jù bẹ́ẹ̀ lọ, èèyàn kì í lógo jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ògo náà ti kàn yín náà nìyẹn. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, àwa ò ráyè gbogbo yẹn. Kànràn tá a fi ráyè gbogbo yẹn, a ó máa lé bá a ṣe gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ó máa lé bá a ṣe gba òmìnira wa. Ṣé ẹ wá rí, ó tún ti bọ́ sí etí ìgbọ́, ó ti bọ́ sí etí ìgbọ́ mi pé lára àwọn àáfàá kan ti ń sọ kọ́tànkàntàn. Bẹ́ẹ̀ ni, ó ti sọ kọ́tànkàntàn, ó ti ń sọ kọ́tànkàntàn, tó dẹ̀ jẹ́ pé ó ń ta àbùkù bá Yorùbá Nation. Ó máa tó tẹ́. Àáfàá yìí sọ, ó sọ, ó sọ débi wípé ó ní láti máa fi jẹ́ kó yé àwọn ènìyàn pé ṣé ẹ rí iṣẹ́ bọ́ ìṣègùn yẹn ni àwọn oníṣẹ̀ṣe fẹ́ jẹ́ kí àwọn padà sí, tó fẹ́ káwọn máa wá máa bá wọn ṣe, pé káwọn fi ẹ̀sìn wọn sílẹ̀. Táwọn dẹ̀ ń jẹ́ kó yé wọn pé ẹ̀sìn tí wọ́n ń ṣe yẹn kò tọ̀nà, tó ń sọ fún wọn pé ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé tí wọ́n ń ṣe wípé kò tọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ̀sìn wo ló dé bá láyé? Ṣé Islamic ló fẹ́ sọ fún wa pé wọ́n dé bá láyé ni, àbí àtọ̀húnrìnwá ẹ̀sìn tó jẹ́ pé ó kọ̀ déédéé lálẹ́ wù gàràrà, tó máa ń dọ́gbọ́n pọ́nra wọn lépa àwọn lákẹ́yìndé gbẹ̀gbọ́n?
Ṣé ìyẹn ló fẹ́ jẹ́ kó pọ́nlé? Ṣé làáfàá tún ṣe débi wípé ó ṣàpẹẹrẹ kábíyèsí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ gbé orò nílùú ẹ̀, tó dẹ̀ ní pé àwọn ò ní wọ́n má gbèrò, ṣùgbọ́n kọ́rè gbé orò wọn nínú igbó nítorí wípé inú igbó lorò tí wọ́n ń gbé. Bẹ́ẹ̀ lọ ṣáà ní sọ pé ẹ jẹ́ kó gbé orò yìí nílùú. Kí nìdí tí kábíyèsí fi yarí? Kábíyèsí sọ ìdí ẹ̀. Ó ní kò sí orò tó máa gbé tó jẹ́ wípé kò sí kó má sọ pé ó mú èèyàn kan, tó dẹ̀ jẹ́ pé ẹni tó máa mú, ṣé wọ́n máa fẹ́ fi ṣe ètùtù ni, pé ìdí yìí ni tóun ò fi fẹ́ gbà kó gbé orò. Àfáà wa ní ara nǹkan táwọn ní káwọn paná ẹ̀ nìyẹn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ló ń paná? Ẹ jọ̀ọ́, ṣé àṣà tiwọn la fẹ́ tẹ̀lé? Àṣà tó jẹ́ wípé kò fàyè gba ẹ̀sìn míì, àfi kó máa tako ẹ̀sìn míì, àfi kó máa bú ẹ̀sìn míì. Ṣé ìyẹn wá lẹ́sìn àbẹ́sìn? Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back. Gbogbo ọmọ Yorùbá níbikíbi níbikíbi tí a bá wà, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ìbùkún ni fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ibẹ̀ ni Yorùbá Nation ni o. Mi ò lè wait láti rí Kingdom of Yorùbá Republic. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho Òòṣà, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín, ojú kò ní tì yín o. Bẹ́ẹ̀ ni, ìbùkún ni fún orílẹ̀-èdè mi, ìbùkún ni lágbára, ìbùkún ni fún orílẹ̀-èdè mi Yorùbá Nation. Lágbára Olúwa Elédùmarè, Yorùbá Nation máa di mímú ṣẹ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation máa di mímú ṣẹ o. Àsìkò tí wọ́n sọ pé ẹbọ ẹjọ́, ṣé ẹlẹ́bọ gan ò ti máa rule ní Nàìjíríà gan with things bó ṣe ń lọ yìí náà? Ṣé ẹlẹ́bọ ò ti máa rule Nàìjíríà? Òkú gan pọ̀ nílùú ni. Bẹ́ẹ̀ ni, òkú pọ̀ nílùú nígbà tó jẹ́ pé ibi ti fẹ́ fọ́ ojú everybody. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation is the real solution at this point of no return, no retreat, no surrender. La ṣe ń sọ fún yín pé ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó dìgbà tí ẹ bá pa wá tán kẹ́ tó mọ̀ wípé a nílò láti bọ́? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ẹ wo, àgbẹ̀ onírúkú títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.